Ṣùgbọ́n ìdí tí mo fi gbà pé nǹkan yẹn real ni pé lóòótọ́ la bá nínú ìtàn, lèmi bá nínú ìwé ìtàn lọ́n sọ létí wa. Wọ́n tí mo fi gbà pé ìgbà tó di 2019, àwọn kan wá síbí báyìí láti outside country, láti Sudan lọ ti wá. Wọ́n gbé dove wá, drone. Jẹ́ pé wọ́n ní kí n mọ àwọn Drone camera òun lọ́ fi síwájú tó wọ ibà ìpàdé ẹ̀kan yẹn lọ, ó bọ̀, ó lọ, ó bọ̀.
Drone camera.
Ó wá set làpí yẹn síbí báyìí. Làpí yẹn tóbi gan, tẹ́kọ̀ wọn gba research, wọ́n ń tap bọ́ yẹn ń tap ẹ̀ tó ń mo wá fojú ara wa ń rí i pé nǹkan yẹn ń sink lọlẹ̀, ó wò kanlẹ̀, ó ń sink lọlẹ̀, ó ń wò kanlẹ̀.
Ẹ̀rọ tí wọ́n gbé wá yẹn, ó ń rí inú ilẹ̀.
Ó ń rí inú ilẹ̀ yẹn, wọ́n ń tap ẹ̀ láti orí kámẹ́rà yẹn pé ó ń abo mo fojú ara mi ń wò báyìí.
Bọ́n ṣe ń tẹ kọ̀ǹpútà yẹn.
Bọ́n ṣe ń tẹ kọ̀ǹpútà yẹn, àwọn òyìnbó yẹn méjì jókòó tì, àwọn Lárúbáwá ni wọ́n. Wọ́n jẹ́ jókòó, wọ́n jẹ́ ń tẹ̀ bó ṣe ń lọ ẹ̀, ó ń sìn àwò kanlẹ̀. Tó fi gẹ́ẹ̀tì ẹ̀, ó tó kíní méjì sísàlẹ̀. Wá rí i pé orí ẹ̀ yẹn wà níbí báyìí, torí ẹ̀ ṣáná bíi gold. Bẹ́ẹ̀ aṣọ ọrùn ẹ̀ ṣe láṣọ ọrùn ẹ̀ dàbí aṣọ ẹ máa ṣọ táwọn ìyá alẹ́ àtijọ́ fi máa ń ṣẹ́ ògì fẹ́lẹ́fẹ́lẹ́ white báyìí, bí wo fẹ́lẹ́fẹ́lẹ́ báyìí. Ó dẹ̀ pa àwọn afáàkàn máa ń lo fúláwà lè ń sìn tó dàbí ó fẹ́lẹ́ fẹ́lẹ́fẹ́lẹ́ báyìí. Bó ṣe wọ aṣọ rẹ̀ ṣe rí nìyẹn. Ẹsẹ̀ abẹ ẹsẹ̀ wa dàbí ẹsẹ̀ ẹṣin, ẹsẹ̀ ò dàbí tiwa. Ibi tá a bù yìí, àwọn tó wà rà lọ́wọ́ ní ìtumọ̀ ìwọ̀n lọ́pọ̀lọpọ̀ àwọn afáàfin ṣe átìmì ọkùnrin wo iṣẹ́ yẹn. Ìyẹ̀pẹ̀ ibi ni. Àìmọye àwọn wòlíì aláṣọ òfin náà tó ń gbà sórí pẹpẹ, iṣẹ́ tó ń ṣe pọ̀ níta àgọ́ fún àwọn mọ̀ tá a bá nínú
Pé iyẹ̀pẹ̀ yìí kì í kàn ṣe iyẹ̀pẹ̀ kan lásán.
Iyẹ̀pẹ̀ kan lásán.
Agbára wà nínú ẹ̀.
Insha Allah, tó jẹ́ kò sí nǹkan tó fi ṣe tọ́dọ̀ gbàdúrà yẹn. Òyìnbó kan wá tó gbé ìyàwó ẹ̀ wá, tó gbé ìyàwó ẹ̀ wá, tó fagídí wọlé táwọn bàbá mi kò gbọdọ̀ wọlé, tó wọlé ńjọ́ náà lọ́hùn.
Wọ́n ló gbájá dání ṣóun ni?
Lọ talájá ọ̀tọ̀.
Ìmí ìtọ́ nìyẹn.
Bá a sọ màá bá a sọ talájá tó gbé ìyàwó ẹ̀ dání, tó fagídí wá junction tá a ti kọ́nà ní kọ̀ọ̀kan báyìí, ibẹ̀ ni wọ́n rí tí wọ́n jóná mọ́, ló fagídí wọlé.
Ó jóná.
Ó jóná pátápátá.
Nínú mọ́tò ẹ̀ gbiná.
Mọ́tò ẹ̀ gbiná lójijì ní junction yẹn. Ibẹ̀ ló jóná mọ́, àti ìyàwó àtọkọ àti ìyàwó àtọkọ àti kámẹ́rà tó fídíò yẹn fi bẹ̀ ló jóná mọ́ pátá. Ìkan náà tó wá, èyí tó wà ní jáde 2000, 1996 or 99 yẹn wá nígbà yẹn tí yẹn gbé ajá dání. Tá a bá mi ní àpọ́n ẹgbẹ́ òkè ń wọ bí báyìí, ajé òkè ń wọ bí gbọ̀ngàn láéláé náà ò lè gbé ajá wọn lẹ́nu mọ́tò. Ó wá gbé kámẹ́rà sí ọrùn ajá yẹn, ó dẹ̀ wọlé. Mo wá ń jọ́nà lọ́hùn, wọ́n wọlé, ibẹ̀ ni mo dúró sí.
Ẹ̀yin náà wà níbí jọ yẹn?
Wà bí jọ́nà lọ́hùn. Ìjẹ́ yẹn bọ́ sásìkò ọdún, mo kàn kúrò nílé kéwu pé mo gba àgbàsájà nílé kéwu, mo kàn fi wá sí ilé pé mo ti dé sílé ọdún. Mo wá, ó dẹ̀ gbé wá, ó wọlé ṣẹ́fíìsì junction Ìpẹ́rin yẹn, junction Ìpẹ́rin yẹn, ibẹ̀ lọ́tọ̀ láti gbé wọn pátá tó kú sí. Wọ́n gbó yányán sí bẹ́ẹ̀ ni wọ́n ò rí ẹnì kankan yọ ńbẹ̀.
Yorùbá Gidi TV.
Ọ̀yẹ̀kú méjì àwo Ilé Ifẹ̀ o. Ìwòrì méjì àwo Ilé Ifẹ̀ o. Ìdí méjì o, àwo Ilé Ifẹ̀ ni wọ́n o. Ọ̀bàrà méjì o, àwo Ilé Ifẹ̀ o. Ọ̀kànràn méjì o, àwo Ilé Ifẹ̀ ni o.
A wà lójú ọ̀nà tó lọ sí ibi tí wọ́n sin òkú Queen Sheba, tí àwọn kan tún ń pè ní Bílíkísù alága wúrà. Ibẹ̀ là ń lọ báyìí nílùú Ìjẹ̀bú Òde nípínlẹ̀ Ògùn. Wọ́n láwọn nǹkan kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó yẹ kéèyàn mọ̀. N tó tiẹ̀ ṣe mí ń kàyéfì nínú ẹ̀ ni pé Bílíkísù alága wúrà tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, orúkọ rẹ̀ ìyẹn Queen of Sheba, ó farahàn nínú Bíbélì lẹ́yìn tí wọ́n tọ́ka sí nínú Bíbélì wípé ó jẹ́ ìkan lára àwọn àlè àbálè kọ́ ni wọ́n ń pè ní concubine fún ọba kan tí wọ́n tọ́ka sí pé ó lọ́gbọ́n jùlọ, ó lọ́lá jùlọ, ó lókìkí jùlọ nílẹ̀ Ísírẹ́lì ńgbà náà, ọba Sólómọ́nì. Kódà Bíbélì júwe Queen Sheba gẹ́gẹ́ bí obìnrin tó fẹ́ẹ̀ tó Sólómọ́nì nípò láwùjọ àwọn obìnrin bíi rẹ̀. A ò tún tí ì gbókìkí obìnrin tó lọ́rọ̀, tó lókìkí, tó sì tún lọ́gbọ́n bíi rẹ̀. Ṣé mọ́tàn yìí, Bílíkísù alága wúrà tá à ń sọ̀rọ̀ nípa yìí, ó farahàn nínú Bíbélì wípé nígbà tó ṣe ní àkókò kan, Bílíkísù alága wúrà ó kọjá lọ sí ọ̀dọ̀ ọba Sólómọ́nì. Nígbà tó sì dé ọ̀dọ̀ ọba Sólómọ́nì, ó fún ní wúrà tó jẹ́ 120, ó lé ní 120 níye, 120 oríṣiríṣiríṣiríṣiríṣi àwọn wúrà àtàwọn òkúta iyebíye míì. Tá a bá ń sọ̀rọ̀ nípa Bílíkísù, a máa sọ̀rọ̀ nípa wúrà. Wọ́n lòun náà jẹ́ ọlọ́gbọ́n. Òkìkí ọba Sólómọ́nì tó gbọ́ ló fi rìnrìn àjò wá láti ṣàwárí ẹ̀. Àlàyé ọ̀rọ̀ ń bọ̀.
Yorùbá Gidi TV.
Inú mi dùn láti meet yín, sir. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi fún ìkànnì Yorùbá Gidi TV. A gbọ́ òkìkí Bílíkísù alága wúrà, Queen Sheba. Àwọn nǹkan wá pọ̀ tó rúyàn lójú tó yẹ kéèyàn ó mọ̀ nípa ẹ̀ la ṣe tọpinpin ẹ̀ débí. Ẹ bá wa dárúkọ yín, sir.
Orúkọ tèmi ni Dr. Mukaila Anifowóṣe, Olúùlú of Òkìẹ̀rì.
Olúùlú.
Olúìlú of Òkìẹ̀rì.
Olú ìlú.
Of Òkìẹ̀rì.
Of Òkèèrè.
Bẹ́ẹ̀.
Òkèèrè lórúkọ ibi tá a wà yìí.
Òkìẹ̀rì níbi tá a wà yìí. Ìlú yìí ń jẹ́ Òkìẹ̀rì. Ibi tá a wà yìí jẹ́ ibi tí ìyá ńlá Balikis, Queen Sheba, tá à ń pè ní Balikis nínú Kùránì sùn sí. Ṣùgbọ́n ibi tí ìtàn ìrìnàjò wáyé, ibi tá a dúró sí lobìnrin lè dúró mọ́, obìnrin ò lè wọlé. Nígbà lobìnrin lè dúró sí. Balikis jẹ́ èèyàn tó jẹ́ wípé kì í ṣe ọmọ Lárúbáwá lọ́hùn, ọmọ ilẹ̀ Yorùbá ń bí ni, ibi ló ti lọ. Tẹ bá rí bẹ́ẹ̀ rí kí wọ́n kọ de wọ́n fọwọ́ kọ orúkọ sí tẹ́lẹ̀, mo jẹ́ sọ́ di mábù báyìí. Tẹ́lẹ̀ nígbàlódé wọ́n fọwọ́ kọ orúkọ sí tẹ́lẹ̀. Ẹ rí pé ẹ rí Sùngbọ́, orúkọ tó ń jẹ́ ń bí tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn.
Sùngbọ́.
Sùngbọ́ lórúkọ tó ń jẹ́ ń bí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bí báyìí ni Sulaimon ti gbé àga ẹ̀ lọ sí ọ̀hún.
Ìyẹn ọba Solomoni.
Ọba Solomoni ti gbé àga ẹ̀ lọ sọ́hùn. Bíbá ìlú ní bíbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìlú ni, ṣùgbọ́n òòṣà ló ń bọ bí, kò sí nǹkan tó ń pè ní ìmọ̀ Islam àbí nǹkan kan nígbà yẹn. Òun wá jẹ́ kun, ó jẹ́ ọba obìnrin tó jẹ́ pé òun ló ń dàrẹ́tì níbà ẹ̀ pápá nílùú bí kó tó lọ, ó lọ́kọ ń bí, ọkọ ẹ̀ domi ni. Ó wà tòsí ọ̀dọ̀ wa ń bí.
Ọkọ ẹ̀ di omi. Tá a bá ṣe tán, ilé mú wa dé ibi tómi yẹn wà náà.
Àwọn lọ́bẹ̀ lọ́sàn-án gan.
Ìyẹn gbọ́dọ̀ lọ lọ́sàn-án.
Lọ́sàn-án gan.
Àfálẹ́.
Tó bá jí wá láàárọ̀. Ní ìgbọ́dọ̀ lọ́sàn-án gan. Ọkọ ẹ̀ yẹn tó domi yẹn náà pè ní Àlẹ́yọ̀.
Àlẹ́yọ̀.
Bẹ́ẹ̀ni, Àlẹ́yọ̀, Àlẹ́yọ̀. Ibẹ̀ ni ó jẹ́ pé wọ́n ti lọ máa ń wa àgbo bí jìgbò, ibẹ̀ ló ti lọ, ọ̀hún yẹn ló ti lọ ń gbà jáde. Ẹni yẹn ló fẹ́ lórí kó tó lọ sàn, ṣùgbọ́n kò sí ọmọ ní àárín wọn. Bí ìbáyìí ló ti gbé àga ẹ̀ ní wọ́n ti ní ẹyẹ húdíhúdí àti ìṣeré wá tó ti sọ wípé òun rí àga tó ti ní ọlá ju Sulaimon lọ.
Ẹyẹ.
Yẹn ẹyẹ húdíhúdí ló wá sí nígbà yẹn tó rí náà màlẹ́kà tí ó bọ́ ìwà ní Quran bí ń sọ yọ̀ tẹ́ ń bá kí Quran bá a mọ̀ pé bó ṣe lọ ni. Wá wá sí bó ṣe rí àga ẹ̀ ni ló wá sọ pé òun tó lóbìn tó lọ́lá ju ẹ lọ. Lóòótọ́ ànábì Sulaimon wọ́n ní gbọ́ ògùn kan téèyàn sọ, obìnrin lè tún ní ọlá tó ní tó yẹ pé gold ló fi ṣe àga ẹ̀. Lóòótọ́ ló wá mú lẹ́tà wá, pàtó drop lẹ́tà ìyẹn ò lọ. Ìgbà tó máa drop lẹ́tà lórí kẹta ṣá, ìgbà ok tẹkùn lọ jẹ ló fi tọrọ àyè lọ́wọ́ ọkọ ẹ̀ tó bẹ́ẹ̀ ń bì lóbìnrin ìrìn àjò lọ sọ́hùn. Ìgbà tó máa Pẹ̀lú àwọn ẹrú ẹ̀.
Pẹ̀lú àwọn ẹrú ẹ̀. Tòró farahàn nínú Bíbélì o.
Bẹ́ẹ̀ pẹ̀lú àwọn ẹrú ẹ̀ náà ló fi rìnrìn àjò lọ sọ́hùn. Ìgbà tó máa dé ọ̀hún, gbọ́n Sulaimon tó wá ṣe tuntun tó jẹ́ Queen Sheba, kó tó dọ̀hún ti gbé àga. Àwọn màlẹ́kà ti bá gbé àga yẹn lọ sí ọ̀hún. Ìgbà tó máa dọ̀hún kàn rí ìyẹn wá ṣe tuntun láti bí àga ẹ̀ yẹn títí dé títì, ó wá ṣe ní gold.
Èmi náà rí kanú Bíbélì wípé gíláàsì.
Glass ẹ̀ ló wá Lọ́ fi ṣe ilẹ̀ ẹlẹ̀.
Lọ́ fi ṣe ilẹ̀ ẹlẹ̀.
Orí ibẹ̀ ló wá rìn. Bó ṣe ń lọ tó lọ títí tó máa dé bí àga ẹ̀, ó kàn rí pé the same àga òun gangan tó ń sílẹ̀ bí lòun bá ń bí ní Sulaimon wá sọ fún pé ìwọ nìkan kọ́ lọ́lọ́run ṣòro ẹ̀ fún, bọ́lọ̀ ṣe ṣe fún ẹ ló ṣe fóun náà.
fi sílẹ̀
Ìyẹn ló fi tẹríba fún Sulaimon. Bó jẹ́ tẹríba fún Sulaimon ní Sulaimon fi wẹ̀ sí Islam, ló padà sí Christian, ló fi jẹ́ Queen Sheba nínú Bíbélì, tó fi jẹ́ Balikis nínú Quran.
Torẹ́sìn méjèèjì ò tí ì sí ńgbà yẹn.
Kò tí ì sí nígbà yẹn.
Ìyẹn ń lọ bí 4,000 ọdún báyìí.
Ó ti jù bẹ́ẹ̀ lọ.
Yóò ti jù bẹ́ẹ̀ lọ gan.
Bẹ́ẹ̀ni, kò tí ì sí ńgbà yẹn. Ṣé gbogbo yẹn dẹ̀rí kẹ́ òun jẹ́ ti ládéhùn pé òun máa padà wálé, ń bò ní sùn sí àjòjì ilẹ̀ ìlérí, pé òun máa padà wálé.
Ilẹ̀
Gbogbo ìgbà yẹn gbà yẹn ó jẹ́ gẹ́gẹ́ bí ìlú, ṣùgbọ́n látà tó ń lọ ìkòkò tí ń pa wọ́n jẹ ń bí wọ́n wá sá sókèrè. Ìlú Ìjẹ̀lú tó jẹ́ wọ́n pè ní Òkè Kìrì, Òkè Kìrì àmọ́ là mọ́ ń bí tẹ́lẹ̀. Bí wọ́n sá sókèrè yẹn ló bá di Òkè Èrì. Tí wọ́n bá fẹ́ kí wọ́n bá joyè kó wá ìtàn, kó wádìí oyè tó jẹ, ìwé kó kàn pé wọ́n ní mo ti ṣe ní ló di Òkè Ẹ̀rì. Ìlú yìí ni ìlú tó yẹ pé kọ́kọ́ ti ṣòwò ẹrú, pé wọ́n ń ta ẹrú, wọ́n ṣe gba ìlú yìí ni owó kòkó ìlú yìí ni wọ́n ná ọjà o.
Ìyẹn ìlú Òkè Ẹ̀rì.
Ìlú Òkè Ẹ̀rì lọ́kọ́kọ́ tí kọ́kọ́ ná ọjà ní gbogbo agbègbè kó tó di pé wọ́n rí Ìjẹ̀bú Òde. Ìlú ti wà ń bí tipẹ́tipẹ́ kó tó dó Ìjẹ̀bú Òde. Ṣẹ́gẹ́ ìmẹ́sìn. Ṣùgbọ́n nígbà tó wá dìpọ̀ ti sọ lẹ́wọ̀ ìgbà òun bọ̀ ńlé o, òun bọ̀ ńlé o, ṣùgbọ́n wọn kà kún ìgbà jẹ́ pa àmọ́ là mọ́ bí ká mọ́ lóbìnrin, ká mọ́ ìkòkò. Ẹ̀rí pé mo ní obìnrin gbọ́dọ̀ kọjá bí.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ó gégùn fóbìnrin ni lóbìnrin ò fi lè wọlé.
Ó gégùn fóbìnrin.
Bẹ́ẹ̀ ni, jẹ́ pé ìgbà lóbìnrin ń dúró sí. Gbà níyàn tó bá gbà àdúrà wọn gbà. Torí ìtúná ìwẹ̀ ló máa ń sílẹ̀ free bí.
Tẹ́ bá dé ibẹ̀ ní Ìtùnú Àwẹ̀ ń sókè gbé àwọn tó jẹ́ oníṣẹ́ yín báyìí tó wá bí Ìtùnú Àwẹ̀ wọn tó méjì. Bíbọ̀ tó wá sọ pé òun ń bọ̀ yẹn, ó ti ránṣẹ́ wálé pé òun ń bọ̀ lé, òun ń bọ̀ lé, òun ń bọ̀ lé, bọ̀ ibà àkàkún mọ́.
Ẹ má bínú o, ẹni ọba Solomoni kọ lẹ́tà wá ńgbà yẹn.
Nígbà wá bá
Èmi náà rí yẹn kà, ṣùgbọ́n ṣé wọ́n ti lè kàwé nígbà láíláí wọ̀nyẹn ni?
Mọ̀ pé ìgbà yẹn lóòótọ́ bíi kálámù ni wọ́n fi ń ṣiṣẹ́ ńgbà yẹn. Bí kálámù, bí ìgbẹ́ jẹ́ pé ẹ̀ pé a bá wo history tá a tẹ́mi má pa bá pàdé, wọ́n ní ewé oko. Tó bá fẹ́ fi ewé oko ránṣẹ́, wọ́n máa ẹyẹ kó máa yàgbẹ́ sí ewé oko yẹn tó máa fi kọ orúkọ nǹkan yẹn làwọn máa rí.
Àbí ká sọ pé torí pé ọgbọ́n Queen Sheba ó tayọ lòun fi lè ríwèé kà ńgbà yẹn?
Ẹ̀rọ wọ́n rí ìwé kà bíi pé àmì mo ránṣẹ́ sí ọ, ránṣẹ́ sí mi ní àmì tí wọ́n rí nígbà Bí àrokò ẹ̀gẹ́ Pa ńgbà náà ló fi lọ sọ́hùn.
Bí àrokò. tí wọ́n máa pa ńgbà náà.
Pàtó àti pé òun ní sọ àjòjì tó pẹ́ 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 lọ tó wá ń bọ̀, ó wá ti wá ránṣẹ́ wà lù yìí pé òun padà bọ̀, òun padà bọ̀, wọn kákún. Bíbọ̀ tó wá ń bọ̀, àwọn ibì kan wà tó ń pèlè rédò. Ní rédò yẹn wà lẹ́pẹ́. Gbàtẹ́mi jẹ oyè, mi tọ rédò yẹn láti bíbá, mo tọ̀ dé Badagry tó jẹ́ 32.
Ṣùgbọ́n erédò.
Ṣùgbọ́n erédò, eré nǹkan tó pè ní erédò yẹn kì í ṣe pé erédò yẹn kọ́ èdè dúró gbà ìyàwó ẹ̀ ló gbé kọ́. Erédò yẹn kọ́ èdè dúró bí ó ṣe ń bọ̀, àwọn ibi tí àwọn ẹmẹ̀wẹ̀ bá rìn dé tó bá rẹ̀ wọ́n, tó ń gbẹ omi bá gbẹ wọ́n, á wá sọ ìkórìdẹ pẹ̀lú abẹ́rẹ́ sílẹ̀.
Ìkódẹ àtàbẹ́rẹ́.
Ìkórìdẹ Àtàbẹ́rẹ́ ló máa sọ sílẹ̀, ibẹ̀ ló máa rú, ló máa wa ilẹ̀ yẹn, omi tó mú bẹ̀ ló ń pè ní rédò.
Tó bá ti sọ sílẹ̀.
Tó bá ti sọ sílẹ̀ báyìí.
Tán bá wá walẹ̀ yẹn.
Òun ṣáà ló máa wà, ìkórìdẹ àtàbẹ́rẹ́ yẹn ló máa wà.
Yóò sì domi.
Bẹ́ẹ̀ ni, ló máa kan omi.
Kai.
Omi tí wọ́n mú ń bẹ̀ ló ń pè ní rédò. Ṣẹ́gẹ́ bẹ́ẹ̀ sìn tó ìgbà tẹ́mi jẹ oyè ìlú yìí, èmi jẹ́ mo jẹ́ gẹ́gẹ́ bí ọmọ bíbí ìlú yìí, mo tọ erédò láti ibà, mo tọ̀ dé Badagry. Inú ẹ̀ wà lẹ́pẹ́, inú ẹ̀ wà lókẹ́rìnbí, inú ẹ̀ wà lẹ́pẹ́, inú ẹ̀ wà ní tàbá dé Kétu.
Irú àwọn odò yẹn àbí?
Inú àwọn odò yẹn dé Kétu.
Ṣé bí kànga ló ń rí ni?
Bí ó jìn báyìí jẹ́ pé ó fẹ̀ tó lọ ibẹ̀ lọ́tọ̀ tí tó fi débi.
Ó dẹ̀ wà lọ́nà àtàn.
Báyìí tọ̀ káàkiri dé Badagry nìyẹn. Kí ẹ nísìn gbogbo ẹ̀bẹ̀ lèmi tọ̀ lọ, mo tọ̀ dé Kòòdú, dé jẹjẹ, gbogbo ẹ̀bẹ̀ ló ṣe kí ni ló gbà lọ tí dé Badagry wáyé 32. Bí wọ́n tó ń wá ń bọ̀ yẹn, nígbà tó máa dé bí ẹgbẹ́ Islam ti wọ bí, anybody ń ṣe Islam, anybody tó ń ga wọn tó ń mọ àmọ̀, wọ́n ti máa mọ̀. Ó dẹ̀ òun dẹ̀ láníyàn pé obìnrin wọ́n máa ṣe kí ni, wọ́n máa yọ̀ mọ́ òun. Òun dẹ̀ ti wá láníyàn pé òun ò ní fẹnu kàn kankan láti òun tó ń bá dé ìlú òun kó tó lè fi nǹkan sí ẹnu. Ṣẹ́gẹ́ ní gbogbo erédò tó ń wà yẹn, àwọn ẹmẹ̀wà ẹ̀, àwọn ọ̀ṣọ́ ẹ̀ ló ń mọmi tí wọ́n ń tọ́jú ara wọn, wọn ò fi ẹnu kan nǹkan kan. Pàtó máa débi ìlú kan dákẹ́ kése, sàlámù alẹ́kùn, sàlámù alẹ́kùn, rẹ́ nìkankan tó dá lóhùn. Ẹnìbọ̀dì tí máa mọ̀ ẹ̀, ó wá jẹ́ ìran tọ̀dọ̀ tèmi kó tó fa kọ́kọ́rọ́ tó fi wà lọ́wọ́ tèmi nìyẹn. Ló wá sáré wọlé, ló sáré yọjú tó wò yẹn, ló wọ jàlábíà, ló wá lọ fi gbá ó ṣàn òun fẹ́ mọ́ mi o, òun fẹ́ mọ́ mi o yẹn, ló wá lọ fi gbá bu omi tó gbé fún un. Bóyá gbá bu omi tó gbé fún yẹn, ló wá gba omi wá mú wá ní kó tẹ̀lé òun yẹn, ló wá tẹ̀lé látọ̀hún tí tó fi dé. Ẹgbẹ́ ní bá ti mọ orísun, a ti mọ̀ pé báyìí ní orísun yẹn ló tó dìgbà tó wá débi, ló wá sàbí ti gbé obìnrin gbọ́ ẹnìkan ó bí gbọ́dọ̀ máa kọjá wá bá wọn lórí sàárè òun lọ́hùn bí báyìí nìkan ti máa dúró, kan ti máa gbàdúrà dáhùn dẹ̀ ń gbà.
Ìtàn kan sì tún sọ wípé wọ́n fi ṣe lẹ́yà pé kò rọ́mọ bí nígbà tó ń retí Sólómọ́nì kó padà wá.
Padà ó náà ẹ̀ Solomoni sọ pé òun máa padà bá ń bí tẹ́lẹ̀ níbẹ̀ ń gbà wáyé. Yẹ́n jù bẹ́ẹ̀ ní ìsìngbà Solomoni rẹ̀ ti wà, wọ́n ti tá rẹ̀ padà síbí kó ń dẹ́ tó dé dẹ́ rẹ̀ kẹ́ èyí ọkọ ẹ̀ tó filẹ̀ bí ti domi. Ṣé ń gẹ́jì yẹn ti gẹ́jì yẹn pé ó ti dá dúró fún ara ẹ̀ lọ́wọ́ ní obìnrin gbọ́dọ̀ máa wọlé, lóbìnrin fi dúró síbí, ló fi jẹ́ pé ọkùnrin nìkan ló wọ ilé, ìyá wọlé lọ, ètò bá máa sọ nílé.
Ẹ̀yin lẹ tètè wá ń ṣe ilé yìí.
Irọ́, àwọn ìjọba ló ṣe ilé, wọ́n kọ́ warehouse kan sọ́hùn yẹn fún wa, ṣùgbọ́n wọn ò parí ẹ̀ láyé ìgbà Ọ̀túnba Gbẹ́ngà Daniel. Wọ́n ló ṣe fún wa nígbà yẹn.
Táwọn onígbọ̀wọ́ àwọ̀ àtẹ àwọ̀ àyà. Agídí máa lajà. Agídí máa lajà. Agídí máa lajà. Àwọ̀ Ilé Ifẹ̀ o. Àwọ̀ onígbàwọ̀ onígbọ̀wọ́.
Níbi tí wọ́n sin Bílíkísù alága wúrà tí wọ́n tún mọ̀ sí Queen Sheba, ìyẹn tó farahàn nínú Bíbélì. Àwọn kan lápá orílẹ̀-èdè Ethiopia wọ́n ń tọ́ka sí Queen Sheba gẹ́gẹ́ bí ọmọ àwọn, ṣùgbọ́n bó bá jọmọ wọn, èyí ti jẹ́ tó jẹ́ ibí yìí nílẹ̀ Yorùbá ló kú sí ni wọ́n sin ín sí. Tó bá jẹ́ ọmọ wọn, ọ̀rọ̀ kan farahàn nínú Bíbélì wípé ọba Sólómọ́nì ó sì fún Queen Sheba ní oríṣiríṣi àwọn nǹkan mèremère tó fẹ́ gẹ́gẹ́ bó ṣe fẹ́ ẹ. Yàtọ̀ sí Sheba, wọ́n tún tọ́ka sí i bíi Sábà. Ṣùgbọ́n nígbà tá a débí, wọ́n ní Sùngbọ́ lórúkọ ẹ̀. Ó ṣeé ṣe kó jẹ́ pé nítorí èdè tiwọn lọ́hùn-ún yóò ní wọn lára láti pe Sùngbọ́, bóyá yìí ni wọ́n pè títí tó di Sábà lẹ́nu wọn. Ní Ísírẹ́lì, ní ìlú tí ọba Sólómọ́nì ti jọba. Queen Sheba tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, wọ́n ní ọgbọ́n Sólómọ́nì tó gbọ́ nípa ẹ̀ ló fi rìnrìn àjò lọ sí Ísírẹ́lì gẹ́gẹ́ bí ìtàn táwa kà. Dídé tó dọ̀hún, kí ló ṣe? Ó bẹ̀rẹ̀ sí í ju àwọn òkú ọ̀rọ̀ àtàwọn àdìtú ọ̀rọ̀ sí Sólómọ́nì. Ó fẹ́ gbọ́ ọ bóyá ó lọ́rọ̀ gidi lẹ́nu. Ó fẹ́ wo bí ọgbọ́n Sólómọ́nì ti tó gẹ́gẹ́ bí ìròyìn tó ti tó o létí tẹ́lẹ̀. Òun fúnra ẹ̀ tún fún ọba tí wọ́n ló lọ́rọ̀ jùlọ lágbàáyé ní ẹ̀bùn tó pọ̀ tó ya ọba náà lẹ́nu. Sùngbọ́ tẹ́yìn ń pè ní Ṣẹ́bà, táwọn kan ń pè ní Bílíkísù. Ìtàn inú Bíbélì ó fi hàn wípé bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ nípa Sùngbọ́ tí ọ̀pọ̀lọpọ̀ yín mọ̀ sí Ṣẹ́bà lénìí, ẹ ní ṣàìsọ̀rọ̀ kan wúrà tí wọ́n ń pè ní gold. Mélòó nínú ọlọ́rọ̀ lónìí ló lè kàn wò sùnsùnsùn kó sì kó oríṣiríṣi wúrà gold tó lé ní 120 fún yàn, kó bùn yàn gẹ́gẹ́ bí ẹ̀bùn, yàtọ̀ sí àwọn òkúta iyebíye míì tí Bíbélì sọ pé ó fi ta ọba Sólómọ́nì lọ́rẹ? Abájọ torí ọba fi wú tó fi wò pé odidi òun tó fún lérò ẹ̀bùn báyìí, nígbà tí obìnrin yìí bá ń lọ, àfikún náà fún ní gbogbo ohun tó ń fẹ́. Ìtàn fìdí ẹ̀ múlẹ̀ pé ọba Sólómọ́nì kó oríṣiríṣi àwọn nǹkan mèremère, ó sì pọ̀ gbáà, ó fi ta Ṣẹ́bà lọ́rẹ nígbà tó ń padà lọ. Ohun tó farahàn nínú Bíbélì ni wípé ó sì ṣe ní ọjọ́ wọn ni Sábà sì ṣetán láti padà sí ìlú rẹ̀. Ó gba àwọn mèremère èyí tí ọba Sólómọ́nì tó fi ta lọ́rẹ, ó sì padà sí ìlú rẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ ló padà sí ìlú rẹ̀, ìlú rẹ̀ rèé o. Gẹ́gẹ́ bí ìtàn náà Bíbélì ṣe sọ, ó padà sí ìlú rẹ̀ láti ọ̀dọ̀ ọba Sólómọ́nì, ìlú Sábà tẹ̀yìn ń pè ní Queen Sheba, ṣùgbọ́n torúkọ rẹ̀ ń jẹ́ Sùngbọ́. Béèbó bá pe Sùngbọ́ lónìí, ẹ̀yin náà wo bó o ní ó sì pé kó lè pe Sùngbọ́, bóyá kò pè ní Sùnbọ́ tàbí Sọ́ńbọ̀. Ẹ̀hẹ́n, ó wá di Ṣẹ́bà lónìí, àbí ìlú rẹ̀ ládé yìí o. Kó lè yí ọ̀pọ̀lọpọ̀ pé ilẹ̀ Yorùbá ti wà tipẹ́tipẹ́, àwọn ẹ̀sìn àbáláyé ti wà tipẹ́tipẹ́ nílẹ̀ yìí ṣáájú àwọn ẹ̀sìn méjèèjì kí wọ́n tó wà rárá, kì í tún ṣe kí wọ́n tó kó wọn dé o. Bàbá tí wọ́n jẹ́ olóyè níbí, wọ́n ṣàlàyé ọ̀pọ̀ nǹkan fún yín nípa ibi tá a wà yìí. Ẹ ṣeun bàbá. Ibi awíládé.
Sàárè ẹ̀ ni, gígùn ẹ̀ ni, orí ẹ̀ ń bẹ́ ń bí, orí ẹ̀ ni, ẹsẹ̀ ni, ẹsẹ̀ ni, bó ṣe gùn ni.
Queen Sheba ó ga gan ju.
Ga gan.
Kì í ṣe bí irú.
Irọ́, kì í ṣe bí Size àwa kẹ̀.
Size àwa yìí.
Pàápàá jùlọ, bẹ́ẹ̀ ni ìdí tí mo fi láti dájú tẹ́lẹ̀ mi ò mo bá wọn gbà gbọ́.
Ẹ lọ pé èjì ó gbé àwọ̀ Ilé Ifẹ̀ o. Àwọ̀ àwọ̀ ní ṣe àwọ̀. Ọ̀yẹ̀kú méjì àwọ̀ Ilé Ifẹ̀ o. Àwọ̀ àwọ̀ ní ṣe àwọ̀. Ìwòrì méjì àwọ̀ Ilé Ifẹ̀ o.
2018 lèmi joyè ìlú yìí. Mọ láti kékeré àjẹmọ bíbí ìlú, láti kékeré làwa ti wá síbí tàbí ń gbọ́ tán díẹ̀ díẹ̀ díẹ̀. Nígbà táwa dẹ̀ wà ní kékeré, igi kan wà níbí báyìí, igi kan wà níbí báyìí, ìtàkùn igi náà nìyẹn. Igi kan wà níbí báyìí. Igi yẹn ló ta láǹtakùn dí. Aláǹtakùn ló wà lórí ẹ̀ kan lẹ̀.
Kì í ṣe roof yìí.
Kì í ṣe roof. Àwọn olóṣèlú lọ́sẹ̀ wá gé àwọn igi yẹn tó ṣẹ̀ ṣe roof sí. Aláǹtakùn tó wà lórí orí aláǹtakùn eléwé wọ̀lé.
Ewé ò kì í jábọ́.
Ewé ò kì í jábọ́. Ẹ̀rí bí wàá ókè ewé nísìn tí mo ti wá ìbá ẹgbẹ́ yìí nísìn lẹ́yìn tọ́sẹ̀ kejì báyìí, 2 weeks dájú wá ìbá ẹgbẹ́ yìí. Ó ti gbà àwọn àjẹpá bá ń roko ọ̀nà yìí, a máa ń gbọ́ ìgbà náà, a máa ń gbọ́ ìgbàlẹ̀ níbà yìí. Báyìí pé èèyàn máa gbálẹ̀ tẹ́tọ́ bá sọ wá débi àní bá bá nǹkan kan bí.
Ẹ à ń rójú bí ìgbà pé nǹkan gbá bíi.
Ókè gbé yín nísìnyí bá bíbá yìí, wọ́n á rò pé bí èèyàn ṣẹ̀ wá gba láàárọ̀ yìí ni.
Kò wá jọ bí ìgbà pé kòkòrò kúlú sọ́rìn àbí ṣùgbọ́n tó jọjú ìgbálẹ̀.
Ṣé nígbà yẹn lọ́hùn, a máa ń fò sókè fọwọ́ gbá aláǹtakùn yẹn tó ta bí gbogbo ìgbà yẹn gbà yẹn gbogbo aláǹtakùn lébẹ̀ máa ń. Olóṣèlú dé, wọ́n gé àwọn igi yẹn. Ìgbà tí wọ́n gé àwọn igi yẹn, wọ́n ṣe àpẹ ìjọba ìgbà àwọn ìjọba ìgbà tí ọ̀rọ̀ ìgbà tí wáyé ni àwọn ò ní gbà. Tẹ̀kọ̀ làjú ti dé fáwa, àwọn máa kọ́ fi bá a filẹ̀ bẹ́ẹ̀. Kò bá tún níyì ju Báyìí lọ.
báyìí lọ. Káwa mọ̀ fojú rí báyìí bí ibẹ̀ ṣe mọ́ táláǹtakùn.
Ká máa fojú rí Tálátakùn ta. Ṣùgbọ́n àwọn bàbá wa ń gbà ẹ̀sẹ̀ wọn pé òye òye àwọn tó àwa báyìí sọ fún àwọn fẹ́ tún bẹ́ẹ̀ ṣe ọfẹ́ gbé lárugẹ ẹ̀ṣọ́ lọ́gbà àfọ̀tọ́ bẹ́ẹ̀ ṣe ń bẹ́ Yẹn báyìí bẹ́ẹ̀ gan lọ́kọ́ kan slate, gbà tó kàn lọ ní slate ń fọ́ tó dé kan tó wá kan páànù fún wa, ìyẹn ló fi ṣe kíní.
igi lọ.
Ṣùgbọ́n ìdí tí mo fi gbà pé nǹkan yẹn rí ni pé lóòótọ́ la bá nínú ìtàn, lèmi bá nínú ìwé ìtàn lọ́n sọ létí wa. Nǹkan tí mo fi gbà pé gbà tó di 2019, àwọn kan wá síbí báyìí láti outside country, láti Sudan lọ ti wá. Wọ́n gbé dove wá, drone. Jẹ́ pé wọ́n ní kí n mọ àwọn Drone camera òun lọ́ fi síwájú tó wọ ibà ìpàdé ẹ̀kan yẹn lọ́wọ́ bọ̀ lọ́wọ́ bọ̀.
Drone camera.
Ó wá set làpí yẹn sí ibà. Làpí yẹn tóbi gan. Tẹ́kọ̀ wọn gba research, wọ́n tap bọ́ yẹn ń tap ẹ̀ tó ń wọ́n wá fojú ara wa ń rí i pé nǹkan yẹn ń sink lọlẹ̀, ó wò kanlẹ̀, ó ń sink lọlẹ̀, ó ń wò kanlẹ̀.
Ẹ̀rọ tí wọ́n gbé wá yẹn, ó ń rí inú ilẹ̀.
Ó ń rí inú ilẹ̀ yẹn, wọ́n ń type ẹ̀ láti orí kámẹ́rà yẹn pé ó ń abo mo fojú ara mi ń wò báyìí.
Bọ́n ṣe ń tẹ kọ̀ǹpútà yẹn.
Bọ́n ṣe ń tẹ kọ̀ǹpútà yẹn, àwọn òyìnbó yẹn méjì jókòó tì, àwọn Lárúbáwá ni wọ́n. Wọ́n jẹ́ jókòó, wọ́n jẹ́ ń tẹ̀ bó ṣe ń lọ ẹ̀, ó ń sìn àwò kan lẹ̀. Tó fi gẹ́ẹ̀tì ẹ̀, ó tó kíní méjì sísàlẹ̀. Wá rí i pé orí ẹ̀ yẹn wà níbí báyìí, orí ẹ̀ ṣáná bíi gold. Bẹ́ẹ̀ aṣọ ọrùn ẹ̀ ṣe láṣọ ọrùn ẹ̀ dàbí aṣọ ẹ máa ṣọ táwọn ìyá alẹ́ àtijọ́ fi máa ń ṣẹ́ ògì fẹ́lẹ́fẹ́lẹ́ white báyìí, bí wo fẹ́lẹ́fẹ́lẹ́ báyìí. Ó dẹ̀ pa àwọn afáàkàn máa ń lo fúláwà lè ń sìn tó dàbí ó fẹ́lẹ́ fẹ́lẹ́fẹ́lẹ́ báyìí. Bó ṣe wọ aṣọ rẹ̀ ṣe rí nìyẹn. Ẹsẹ̀ abẹ ẹsẹ̀ wa dàbí ẹsẹ̀ ẹṣin, ẹsẹ̀ ò dàbí tiwa.
Bí mo ṣe rí kà nínú ìwé nìyẹn.
Bẹ́ẹ̀ mi ṣe rí gangan níjọ́ náà lọ́hùn nìyẹn. Ẹsẹ̀ dàbí pátákó màálù yẹn, bẹ́sẹ̀ màálù yẹn ẹṣin ṣe rí lẹ́sẹ̀ ṣe rí lọ́hùn, lẹ́sẹ̀ ṣe rí bí. Orí ẹ̀ wá ń ṣáná ní dàbí gold. Wọ́n ṣe gbìyànjú àgbà láti sọ pé kọ́ sùn gbé kọ́ ya picture yẹn, ṣe ló ń kú. Wọn rí fọ́tò yẹn yà trap jọ yẹn. Ẹni tó wá ń di apá láàgùn débi pé ṣàgbé nǹkan tí wọ́n rí yẹn ó wọ́n fẹ́ try láti sọ káwọn gbé picture yẹn. Wọ́n ti wá ní ọ̀fun tó wọ́n rí picture gbé jáde tó dé mi kọ́kọ́ ibà wà lọ́wọ́ yà, wọ́n lè gbé picture lọ má gba copy ẹ̀ ní
ọwọ́ wọn, ká máa rí wò.
Ká máa rí wò. Ìgbọ́n wọn rí yà. Bọ́ ṣe ń tẹ̀ ló ń black padà, bọ́ ṣe ń tẹ̀ ló ẹni ẹ fẹ́ ṣiṣẹ́ tó wọ́n náà wà lé lórí pé kò sàlẹ̀ rí picture gbé jáde. Ìgbọ́n wọn rí gbé jáde o. Wọ́n á rí gbọ́ wọn tó wá ní ọkọ̀ bẹ̀ sí yíra mọ́lẹ̀ níbi tó bẹ̀ sí ní pariwo tó pa Allahu Allahu jẹ́ Muslim something lọ ni wọ́n.
Islam ni wọ́n.
Bẹ́ẹ̀ ni ẹni tó dẹ̀ mú adé kẹ́ wọ́n míyàn wọn tó gbọ́ kí wọ́n míyàn wọn tó gbọ́ Yorùbá Lẹ́gbẹ́ mo wá farabalẹ̀ ṣàlàyé gbogbo ọ̀rọ̀ fún wọn ní lè fi gbà pé lóòótọ́.
Pé bẹ́ẹ̀ náà ló ṣe ga.
Bẹ́ẹ̀ ló ṣe ga.
Gẹ́gẹ́ bí tí mo kà nínú ìwé, wọ́n ní ìtàn kan sọ wípé àdàmọ̀dì ènìyàn, àdàmọ̀dì bí àlùjọ̀nù, àbí báwo ni wọ́n a ṣe fẹ́ pè é, bí ẹ̀dá àrà ọ̀tọ̀.
Nǹkan tí èmi kàn rí.
Ẹ̀dá àrà ọ̀tọ̀ ni wọ́n pè é nínú ìwé yẹn.
Nǹkan tí èmi kàn rí sọ̀rọ̀ ni pé ṣe rí ibi tí èmi kàn rí, ibi ẹsẹ̀ yẹn ló hàn sí mi.
Ó farahàn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ lọ́dọ̀ tèmi
Wọ́n ní wípé torí ẹ̀ ni wọ́n ṣe ṣe gíláàsì.
Gíláàsì.
Lọ́ba Solomoni ṣe ṣe gíláàsì kó lè bá a rí nígbà tó bá rò pé omi tó ká tó fẹ́ ká aṣọ ẹ̀ sókè, Pé ọba Solomoni ó lè rí pé kìkìdá irun ní ẹsẹ̀, ẹsẹ̀ dàbí ẹsẹ̀ Ẹṣin.
omi ni ó ká sókè. Ẹsẹ̀. Bẹ́ẹ̀, ẹsẹ̀ dàbí ẹsẹ̀ ẹṣin. Bẹ́ẹ̀ bẹ́sẹ̀ ṣe rí nìyẹn.
Mo rí kà bẹ́ẹ̀ nínú ìwé, nínú ìtàn.
Mo bá bẹ́ẹ̀ Mo bá bẹ́ẹ̀ lóòótọ́, mo rí bẹ́ẹ̀ lóòótọ́.
Kò jẹ́ra.
Kò jẹ́ra o. 2019 kò jẹ́ra.
Bí ẹni púpọ̀ mọ̀ọ́mọ̀ fa àǹfààní sílẹ̀ láti fi ra ẹ̀ hàn àwọn èèyàn ni.
Ṣùgbọ́n èmi kàn ráàjì dájú pé kò sí àmì tó kì í ṣẹlẹ̀ ń bí. Lẹ́ pé Christian wá bí, Muslim wá bí. Àmọ́ àwọn Christian pàtẹ́ kó wá ṣe ṣọ́ọ̀rù bí. Ìgbàgbà èmi bá máa gba àmọ̀tẹ́kùn fún wọn láì gbé bí a kọ́ lè jẹ́ kó lè dúró tì Ǹdẹ̀ máa ń rí pé gbígbàdúrà wà ń bí gan.
kí àwọn ẹ̀ṣọ́ aláàbò dúró tì wọ́n.
Torí sì dájú mo sọ pé ó nójú àwọn olóṣèlú àtòkì wá bí. Ṣùgbọ́n àti túnbí ṣe ó wà wájú Ọlọ́run. Bẹ́ẹ̀ ni mo bá gbígbàdúrà wà bí pé incident kan ṣẹlẹ̀ sí èmi fúnra mi níbí báyìí. Jẹ́ pé àwọn Ebola, àwọn ọmọ èèyàn fo fẹ́ǹsì wọlé tó wá rẹ́ ẹrin yìí lọ. Gbogbo ẹrin yìí, irin tó wà ń bẹ́ ọ̀tọ̀, èmi ṣe lè sí. Ìgbọ́n torí pé mo nígbà wá wá bí, mo máa fọwọ́ gbálẹ̀. Wọ́n ní tó rẹ́ kíní yìí o. Ohun mi káṣírí ẹ̀ tú pẹ̀lú ìjọ pẹ̀lú ògùn ọjọ́ kẹta ni mo mẹ́ni ẹ̀.
Bó la ṣe ṣe tú?
Àdá fún yín. New building wọn pé new building kan wà lọ́dà side yẹn tí wọ́n kọ́. New building yẹn lẹ́ni yẹn padà wá fọ́ pílà bẹ̀ tó ń gé irin ibẹ̀ tí wọ́n pè mí. Ṣé Fẹsẹ̀ ara ẹ̀ rìn wá.
Ó fẹsẹ̀ ara ẹ̀ rìn wá.
Ó jẹ́ ti ṣe léyìí díẹ̀ kó kékeré tó ti ṣe léyìí fẹ́ẹ̀ tó ń kọ́ bí 2 months. Ṣé ń gẹ́ ti Yorùbá, ṣé ń gẹ́ Yorùbá yẹn nísìnyí? Àwọn kan jẹ́ kó jẹ́ pé lórí fèmí náà tó yẹ pé ẹni àpá yóò wà ní prison báyìí.
Ó lónìí.
Wà ní remind báyìí. Bẹ́ẹ̀ Dòní. Nǹkan ẹ̀ mo wá rí i pé yes, wọ́n tó wá sọ wá, mo ní mo wá fẹ́ ohùn mi kó tó tó ìtúná ìwẹ̀ tó ṣe kọjá lọ yìí, ohùn mi kì í ṣe padà, Ọlọ́run dẹ̀ fún mi ṣe. Ṣé ń gẹ̀ẹ́jì bẹ́ẹ̀ nísìnyẹn mo ṣe rò pé pápá ẹ̀kọ́ àìmọye àwọn èèyàn tó jẹ́ pé wọ́n á sun ẹ̀jẹ̀
níbí.
Wàláì tàlà ẹ̀ mo ti rí bàbá kan wá síbí tó sọ pé láti 1980 tóun ti ń wá bí òun ní Mẹ́kà lọ, pé Mẹ́kà òun rè. Gbogbo nǹkan tó ń dẹ̀ ń wájú láti 1980 lọ́dọ̀ bá òun ṣe, ó yìí wà lọ́dún yìí.
Ọdọọdún ni màá wá.
Ọdọọdún ló máa ń wá.
Òkè ó sàn kóun kúkú máa wá bí.
Ó ní ó tẹ̀ òun lọ́rùn pé kóun máa fún play òun, nǹkan tó ń wá lọ́rùn ló ń wá bí gbàdúrà ń ṣẹlẹ̀ ń bí. Ó pàápàá yọ ní ìtúnu ayọ̀ tó wá yìí, àwọn tó wá wọ́n bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ yìí. Láwọn tí mo ní wọ́n wá Àgídìgbò àti Lion FM tó wá, wọ́n bá sọ̀rọ̀ interview bàbá yẹn. Báyẹn sọ pé kò sí nǹkan tó ń gbé débi níṣòro kọ́dún tó kanlẹ̀ tó ní bí yàtọ̀ lòun tún ní dùn nínú.
Tí kò yá.
Adẹ̀tí réyàn tó jẹ́ pé wánà tó sọ pé òun bẹ lọ́wọ́n pé ọmọ yẹn sọ pé ìyàwó òun bí obìnrin nìkan ló ń bí, òun dẹ̀ wá àròlé.
Ọkùnrin.
Ọkùnrin má tọ́lẹ̀ tó di ọdún tó tẹ̀lé, ìbejì ló gbé lọ́kùnrin, ìbejì.
Ìbejì lọ́kùnrin.
Bẹ́ẹ̀, lọ́kùnrin ló gbé wá bí.
Àṣẹ tí àdúrà fi ń gbà wà Ọlọ́run fi bí Lára látara Bílíkísù.
Fi ń gbà wà níbí. Wàláì tàláì. Látara Bẹ́ẹ̀ ni.
Alága wúrà.
Alága wúrà.
Torúkọ rẹ̀ ń jẹ́ Sùngbọ́.
Tó jẹ́ Sùngbọ́, bẹ́ẹ̀ ni, tó confirm.
Sùngbọ́ tí wọ́n pè títí tí tó di Sábà.
Sábà.
Sábà tí wọ́n pè tó di Ṣẹ́bà.
Bẹ́ẹ̀ ni, òun ni àdúrà wà ń bí, kò sẹ́ni tó débí ṣàdúrà gbà. Mo máa kàn máa ń wá ẹ̀bẹ̀ ọdọọdún pápá yóò máa ẹ̀ every ìtúnu ayọ̀ bí àlejò wa mark birthday ẹ̀. Lóòótọ́ wọ́n ẹ̀ ní Bílíkìsì ló kọ tí wọ́n sọ òun lọ́jọ́ tí ẹkún pa òun débi tóun bọ́ báyìí tóun ṣàdúrà tọ́rọ̀ jẹ́ ìbọ́ sáyọ̀ ní ti náà ní ọ̀pọ̀ ọdọọdún náà wọ́n máa ṣe birthday òun bí. Ó dẹ̀ wá ó yìí wá lọ́dún yìí pé ó dáná wá rẹpẹtẹ tó ṣe bẹ́ẹ̀ tó ṣe take care of anybody ń bí tàdúrà ń gbà òdòdó ẹ̀ olójú àfa tó jẹ́ tí ì débi ní gbogbo akilẹ̀ yìí.
Láwọn àfáà tó jẹ́ àfáà.
Láwọn àfa Àfa ńlá ńlá ńlá. Bàbá kan, kí ló kọ bàbá yìí? Bàbá Bí ọba lọ́fà ni àbí kí wọ́n porúkọ ẹ̀ tí o blala àléfà ẹ̀ ẹ wá ara mi ìfimú wá síbi tó ní bàbá òun wà kékeré nígbà bàbá wọn máa mú òun wá bí ngbà yẹn. Gbígbà tó wá gbọ́n padà sórí àléfà lòun ní jẹ́ kó ń tọbẹ̀ yẹn lọ. Bẹ́ẹ̀ ṣe pè mí náà ló ṣe pè mí tó dẹ̀ wà tó ṣe. Báwo jẹ́ àwọn láwọn tí àdúrà gbà kankan la fi ń rí àwọn eléyìí tún ṣe padà bí àwọn ìjọba wọn bá wa wọn tí.
So, àwọn onínú dídùn ọlọ́rẹ tán wá tí Ọlọ́run gbàdúrà wọn ni wọ́n ń tọwọ́ bàpò mú tọ́rọ́ kọ́bọ̀ jáde pé Ẹ fi tún bí ìṣe.
Ta fi ń tún ṣe.
Ibi ìyẹn níbi àtúnṣe, níbi àgbégẹ̀gẹ̀, kó má jẹ́ pé gbogbo owó wa Ísírẹ́lì àti Saudi Arabia nìkan ṣoṣo ńlá máa kó lọ láti lọ wo àwọn ohun táwọn ń pè ní ohun ìṣẹ̀ǹbáyé àtàwọn ohun àdìtú àtàwọn tí wọ́n jẹ́ akọni tiwọn tó ti lọ. Àwọn akọni tiwa náà rèé tí wọ́n ti lọ. Bílíkísù Alága Wúrà, Queen Sheba, torúkọ rẹ̀ tó ń jẹ́ Sùngbọ́, ó jẹ́ akọni lóbìnrin tí ò pé méjì. Kódà yàtọ̀ sí pé Kùránì sọ̀rọ̀ nípa ẹ̀, ìtàn inú Bíbélì fi hàn wípé obìnrin tó lókìkí, tó tayọ, obìnrin tó lọ́lá, tó tún ní ọgbọ́n ìjìnlẹ̀ ni. Àpèjúwe inú Bíbélì fi hàn gẹ́gẹ́ bí ọba láàyè ara ẹ̀. Àpèjúwe inú Bíbélì fi hàn gẹ́gẹ́ bí obìnrin tó fẹ́ẹ̀ tó Sólómọ́nì ní ọgbọ́n, ní ọlá, pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí Olódùmarè fi jíǹkí ẹ̀. Òní ni mo tún wá mọ̀ wípé Queen Sheba ní gíga, ó ga ju gbogbo àwa tá a wà níbí yìí lọ. Àfi tá a bá tó àwa bíi mẹ́rin lérí ara wa la tó lè fẹ́ ga tó.
Mẹ́rin kẹ̀ àbá.
Ah! Kábíyèsí rẹ̀ o.
Àmì kan.
Ok.
Iyẹ̀pẹ̀ àmì tó sàmì sí.
Yẹ̀pẹ̀ àmì tó tí Queen Sheba ṣe àmì sí.
Bẹ́ẹ̀ni.
Hey.
Tó sọ nílẹ̀ iyẹ̀pẹ̀ mímọ́.
Kábíyèsí Ọlọ́run o. Kábíyèsí o.
Iyẹ̀pẹ̀ yẹn ni bíbá yìí ló yà sí mímọ́. Iyẹ̀pẹ̀ bá rí bíbá yìí, àwọn tó ìwà ara nítorí àìwẹ̀ làwọn tó bu bíbá yìí fún. Ibi tá a bù yìí, àwọn tó wà rà lọ́wọ́ nítorí àìwẹ̀ òun lọ́pọ̀lọpọ̀ àwọn afáàfin ṣe átìmì ọkùnrin wo iṣẹ́ yẹn. Iyẹ̀pẹ̀ bí ni. Àìmọye àwọn wòlíì aláṣọ òfin náà tó ń gbà sórí pẹpẹ. Iṣẹ́ tó ń ṣe pọ̀. Níta àgọ́ fún àwọn mọ̀ tá a bá nínú
Pé iyẹ̀pẹ̀ yìí kì í kàn ṣe iyẹ̀pẹ̀ kan lásán.
Iyẹ̀pẹ̀ kan lásán.
Agbára wà nínú ẹ̀.
Insha Allah, tó jẹ́ kò sí nǹkan tó fi ṣe tọ́dọ̀ gbàdúrà ẹ̀. Iyẹ̀pẹ̀ bíbá. Ìlànà bó ṣe máa rí ní ìgbà mi máa rí tó máa dún, ìgbà mi máa rí tó máa fẹ́ tó máa fẹ́.
Ṣé ẹ̀yin lẹ̀ ń gbá ibi báyìí?
Irọ́, gbogbo ibà kò lè fọkàn bẹ́ẹ̀. Gbogbo ibi tí mo tún yọ kọjá jẹ́ ọ̀nà ẹnu kan ṣo lè má.
Kò sẹ́ni tí ń gbá bí.
Ṣe ti ń gbá gbogbo ibà.
Ó wá mọ́ báyìí.
Bó ṣe ń rí nù. Bí ẹ̀kọ́ tó bá yá, ó máa tún fẹ́ kúrò.
Ẹ rí bí ìràwọ̀ ṣe kàǹtì sókè, kàǹtì sí bí, kàǹtì sọ́hùn.
Bó ṣe ń rí nù.
Wọ́n ìgbá bí. Èyí tún ga o. Ẹsẹ̀ Bílíkísù rè.
Bẹ́ẹ̀ni, ẹsẹ̀ ní ẹsẹ̀ ní. Bó ṣe fẹ̀ sí, bó ṣe fẹ̀ sí ìgbà tó yà, òun ni. Bó ṣe fẹ̀ sí ni. Ẹsẹ̀ wa dàbí ẹsẹ̀ ẹṣin. Ìjẹ́ à ẹ̀rù bá mi jẹ́ ṣùgbọ́n gẹ́gẹ́ bí pé ẹni tó ti lọ nílànà kéwú díẹ̀ tèmi ẹ̀dẹ́ ti kànú ẹ̀.
Ìyẹn ló fún yín ní gboyà díẹ̀ pé kò jẹrà.
Kò jẹrà aláì, kò jẹrà.
Orí ẹ̀ ń dán gbinrin, ó ń tàn yánran.
Orí ẹ̀ ń sáná bí góòdù bọ́ bẹ́ẹ̀ni báyìí, bẹ́ẹ̀ni báyìí débi orí ẹ̀ báyìí débi kámẹ́rà ọmọ àdàgbà ẹ̀ bọ́ ní nǹkan bíi mọ̀nàmọ́ná. Ó spark yẹn ló lórí ẹ̀ ṣe rí. Bẹ́ẹ̀ ni ó ṣe wá bí gedegbe nìyẹn. Bó ṣe rí nìyẹn.
Ibi kì í wú kókó báyìí.
Irọ́, kì í wú kókó.
Kì í wú kókó.
Kì í wú kókó. Iyẹ̀pẹ̀ yìí pàápàá kì í ṣe iyẹ̀pẹ̀ tiẹ̀. Iyẹ̀pẹ̀ tó wà yìí, iyẹ̀pẹ̀ tiẹ̀ yìí wà nísàlẹ̀. Ìdí tí mo sọ bẹ́ẹ̀ ni wípé ìgbà tí bíbá yìí tó bàjẹ́, Pé ìtúnu àwẹ̀ mo ṣe sáré tún gbogbo ibà yìí ṣe. Ṣe gbogbo ẹ̀ pé wọ́n ní bólílù bá onílù bá fẹ́ kí nǹkan yẹn dà ló máa ṣe gbé nǹkan yẹn ní àrùgẹ. Ìtúnu àwẹ̀ àpá kọ́ tún lakọ́ la wá ṣe ibà yìí. La wá ṣe ibà yìí ọjọ́ yẹn Ọjọ́ 2 ọjọ́ àpò òjò rọ̀, bójú òjò ń rọ̀ náà lọ́sẹ̀ bá wa ń ṣe ṣiṣẹ́ ń gbé dandan mo ṣàfẹ́ kọ́ ba àwọn iyẹ̀pẹ̀ bíbà yìí tó ṣá, tí iyẹ̀pẹ̀ ṣá ló bọ́ sórí ẹ̀.
Ọjọ́ méjì.
Iyẹ̀pẹ̀ tòun ó soft. Iyẹ̀pẹ̀ sálẹ̀ tòun ó soft gan, tó fẹ́lẹ́ gan.
Àbó ni ó ń ṣe jáde yìí?
Tó jáde, ẹ ti rí.
Ló kúnná yìí.
Bẹ́ẹ̀ni, iyẹ̀pẹ̀ soft gan. Bẹ́ẹ̀ni.
Ló dàbí eruku Oṣòdì bíi tíì.
Bí iyẹ̀pẹ̀ ṣe rí nìyẹn.
Bíi tíì chocolate.
Bí iyẹ̀pẹ̀ ṣe rí gangan ni bí iyẹ̀pẹ̀ yẹn wà ní ibẹ̀, bí iyẹ̀pẹ̀ ṣe jáde nìyẹn. Ìyẹn ló fà á bí mo ṣe wo bẹ̀yẹn pé tí ìkíni bá bẹ̀rẹ̀ ń bù bí kò sígbà tí koríko ní wù lórí ẹ̀. Ṣé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mo fi sáré sáré ṣe eléyìí bí báyìí dẹ̀ mo tún kò tó ṣe ní kí n máa ṣe bọ̀ díẹ̀.
Pé tí yẹ̀pẹ̀ yẹn bá wá ń wá síbí, kọ́mọ́ àjẹ́ yẹn ni yóò wá jẹ́ kí koríko máa wù.
sórí ẹ̀.
Nítorí pé yerùpẹ̀ tó wà ńbẹ̀ gangan ìyẹn kì í wu koríko.
Koríko.
Kò sí sẹ́ni tó bù wá bẹ̀.
Ẹni tó bù wá bẹ̀.
Bẹ́ẹ̀ lẹ bá a.
Bẹ́ẹ̀.
Kábíyèsí Ọlọ́run o. Títóbi ni ọ́ o Elédùmarè. Ọba tó dán gbogbo lára lára lódùlódù lọ́nà àrà ọ̀tọ̀, ìbà rẹ o. Alága wúrà ó wá ọkàn lónìí.
Nígbà tí a fẹ́ wọlé lẹ́ẹ̀kan yẹn, ẹni pé
Ó ń béèrè béèrè.
Wọ́n bẹ̀rẹ̀ béèrè.
Nígbà tá a fẹ́ wọlé lẹ́ẹ̀kan yẹn, mo rí pé ẹni pé ẹ sọ pé ká bọ́ bàtà wa. Ẹ jọ̀ọ́, kí ni ìdí tẹ́ fi sọ bẹ́ẹ̀ sà?
Ṣe ìdí tá a fi sọ bẹ́ẹ̀ ni pé bá ṣe bá láti ilẹ̀ nìyẹn pé kó má wọ bàtà débi. Pàápàá jùlọ bí ibà yìí ṣe rí, wọn kì í jẹun bí. Kò ṣe ní kéèyàn mú mi àbí kéèyàn ṣe prayer níbi ìbà yìí wà fún.
Kò wà fún oúnjẹ.
Tó bá fẹ́ wọn ò ń jẹun, nǹkan ìgbẹ́ ń débí. Tó bá fẹ́ jẹun, wọn máa bọ́ síta lọ jẹun ni. Tó máa lọ jẹun. Ibẹ̀ náà kẹ̀ ló ń bọ́ bàtà sí. Nígbà gbẹ̀dẹ̀ pé ẹni tó lọ ṣọ́ọ̀ṣì bọ́ bàtà sí ọ̀nà wọ ṣọ́ọ̀ṣì, ẹni lọ mọ́ṣáláṣí, a bọ́ bàtà sílẹ̀ wọ kó tó bọ́ sí mọ́ṣáláṣí. Bí ìbà yìí ṣe rí nìyẹn. Kó tó bàtà ṣe ń wọ bàtà débí nìyẹn. Àwọn tó dẹ̀ dánwó ẹ̀ wò gẹ́gẹ́ bí ọ̀tún wọn sọ, pé mo rántí wípé 1987 òyìnbó kan wá tó gbé ìyàwó ẹ̀ wá, tó gbé ìyàwó ẹ̀ wá, tó fagídí wọlé táwọn bàbá mi kò gbọdọ̀ wọlé, tó wọlé ńjọ́ náà lọ́hùn.
Wọ́n ló gbájá dání ṣóun ni?
Lọ tálájá ọ̀tọ̀.
Ìmí ìtọ́ nìyẹn.
Bá a sọ, màá bá a sọ tálájá tó gbé ìyàwó ẹ̀ dání tó fagídí wá junction tá a ti kọ́nà ní kọ̀ọ̀kan báyìí, ibẹ̀ ni wọ́n rí tí wọ́n jóná mọ́, ló fagídí wọlé.
Ó jóná.
Ó jóná pátápátá.
Nínú mọ́tò ẹ̀ gbiná.
Mọ́tò ẹ̀ gbiná lójijì ní junction yẹn. Ibẹ̀ ló jóná mọ́ àti ìyàwó àtọkọ àti ìyàwó àtọkọ àti kámẹ́rà tó fídíò yẹn fi ibẹ̀ ló jóná mọ́ pátápátá. Ojú òde irú junction bẹ́ẹ̀. Ìkan náà tó wá, èyí tó wà ní dáì 2000, 1996 or 99 yẹn wá nígbà yẹn tí yẹn gbé ajá dání. Tá a bá mi ní nǹkan ẹgbẹ́ ò kì í wọ bí báyìí, ajá ò kì í wọ bí nǹkan láéláé náà ò lè gbé ajá wọn lẹ́nu mọ́tò. Ó wá gbé kámẹ́rà sí ọrùn ajá yẹn, ó dẹ̀ wọlé. Mo wá ń jọ́nà lọ́hùn, wọ́n wọlé, ìgbà yẹn lèmi dúró sí.
Ẹ̀yin náà wà níbí jọ yẹn?
Wà níbí jọ́nà lọ́hùn. Ìjọ yẹn bọ́ sásìkò ọdún, mo kàn kúrò nílé kéwu pé mo gba àgbàsájà nílé kéwu, mo kàn fi wá sí ilé pé mo ti dé sílé ọdún, mo wá. Ó dẹ̀ gbé wá, ó wọlé ṣẹ́fíìsì. Junction Ìpẹ́rin yẹn, junction Ìpẹ́rin yẹn, ibẹ̀ lọ́tọ̀ láti gbé wọn pátá tó kú sí. Wọ́n gbó yányán sí bẹ́ẹ̀ ni wọn ò rí ẹnì kankan yọ ńbẹ̀. Àtijọ́ ẹ̀ nífa tó wá mọ̀ pé ìkìlọ̀ rèé o, níjà padà wá mọ̀ wípé ẹlẹ́dàá mi padà sọ pé mo padà tó wá jẹ oyè nínú ìlú. Ṣé ẹ̀ ń gẹ́tì Yorùbá yẹn nísìnyí? Yẹn ló máa ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ mi tí bàbá bá ń ṣe, kó má sọ pé ọmọ yìí kéré, kò lè mọ̀.
Kí ẹ máa fojú ọmọdé tó.
Kó máa fojú ọmọdé tó. Tí àwọn bàbá yẹn gbà bẹ́ẹ̀ kí wọ́n fún wọn mí nígbà yẹn, lórí tẹnu mi dá ṣáká tí mò ń sọ mi ní lè sọ. Wọ́n wí pé wọ́n sọ pé màá máa sọ.
Ṣùgbọ́n wọ́n máa ń fà yín ní tẹ̀tẹ̀
wá. Wọ́n máa ń fà mí. Tó bá yẹ bẹ́ẹ̀, tó pé mo jẹ̀ jẹ́yàn tó yẹ pé ó kéwú. Ó yá tẹ̀lé mi. Ó yá ká lọ ṣàdúrà níbẹ̀ yẹn. Màá débí, a máa jókòó, a máa tẹ́tíra, a máa ṣàdúrà. Lèmi fi ṣe kí ni? Mo fi ń wá. Mo fi mọ̀, ń gbọ́, mo fi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn.
Tó ṣẹlẹ̀ nǹkan mi fẹ́ sọ ni.
Ẹ ṣeun.
Ibo ló tún kù sí?
Ẹ jọ̀ọ́, ibi tá a wà báyìí, ṣé kò sí àsìkò kan pàtó téèyàn gbọdọ̀ dé bí báyìí, àbí gbogbo ìgbà àtalẹ́ àtòru nìyẹn lè dé bí báyìí?
Sórí ibi tí a wà yìí, kò nígbà tí èèyàn béèrè àdúrà tàdúrà ò gbà. Àwọn èèyàn wá ṣe ìṣọ́ òru níbí tó jẹ́ white garment tó máa wá ṣe ìṣọ́ òru. Àwọn àfáà náà wá bí tó máa ṣe tàjúdù níbí. Kò sígbà tí èèyàn ò lè dé bí. Téèyàn ò bá dé wá bí pòun wá bí kò dé bí, á jẹ́ pé onítọ̀hún yẹn ò rọ́nà wọlé tí wọ́n pè mí. But tó bá pè mí níbi tí mo wà, tó bá jẹ́ ibi tó jẹ́ pé bóyá mo travel, àmì dandan ni kí n wá. Bí ó ṣe wà lẹ́yìn ìpínlẹ̀ kan ni mo wà meeting. Bẹ́ẹ̀ pé meeting lẹ́ẹ̀kan ní báyìí báyìí lẹ ṣe wá. Ah, mo ní mò ń bọ̀. Mo ní kẹ́ fún 15 minutes or 20 minutes.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ pé bàbá tó ń gbé mi, ẹ̀lú bàbá mi, ẹ máa bọ̀. Kò sígbà tí mo pè wọ́n tó kí n dá lóhùn, bí bẹ́ẹ̀ ṣe rí ni.
tí wọ́n dá yín
Àti pé ibi báyìí bá bó ṣe wà yìí, bí igbó ṣe lọ rẹ́rẹ́rẹ́ yìí, igbó yẹn ó máa já sí àwọn oko ibòmíì àbí àwọn ìlú ibòmíì ṣá?
Ìlú tó wà ní ọ̀dọ̀ wa níbí báyìí pọ̀. Ṣùgbọ́n ní ibi tí àyè tí wọ́n fún Bàlíkísù tán láyé ìgbà yẹn, àwọn bàbá wa, 10 acre ló fi lẹ̀ fún.
Okay.
Pé tá a bá rí èèyàn bí ó lè jọjọ́ ọ̀la, kó fẹ́ kọ́ mosque àbí fẹ́ kọ́ church. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ láyé Awólọ́wọ̀ báyìí ṣe bá, nípa ní bí báyìí lọ́ fẹ́ máa ti máa lọ sí múra. Ní ló ṣe fi ìbàyìí sásìkò àìwẹ̀ kó máa ṣe prayer níbí kó tó kan iléyá. Nǹkan pọ́n ṣe ń lọ Mẹ́kà. Wọ́n fààyè plane ṣe everything sílẹ̀ níbí pé wọ́n á ti bá máa gbé wọn lọ sí Mẹ́kà.
Okay sir. Ẹ jọ̀ọ́, ibi tí mò ń lọ ni pé, okay, tí ẹnìkan bá wá ń bọ̀ tí kò mọ̀ pé ibi báyìí ó wà níbí báyìí, so tó wá ń bọ̀ láti ibì kan tó wá dédé já sí ibi báyìí, ṣé kò sí nǹkan tó lè ṣe ẹni Tó dẹ̀ wọ bàtà, tó wọn ò mọ nǹkan kan?
Tó dẹ̀ wọ bàtà.
Nǹkan tó ṣẹlẹ̀ ní pé Ọlọ́run kó ṣàánú wa. Olúwa ló mọ̀ nǹkan tẹ́dàá ò mọ̀. Nǹkan tó lè ṣẹlẹ̀ sẹ́ni èmi ò mọ̀. Torí ìgbà nǹkan tèmi bá ni máa tẹ̀lé. Nǹkan tá a tó kà la máa tẹ̀lé. Ṣé kẹ́ ẹ̀ ń sìn? Àbúrò bàbá mi tó jẹ́ pé Ọlọ́run fún ọ ní ìmọ̀ Bible púpọ̀, Bible díẹ̀. Ọlọ́run ti fi mọ̀ ní ìmọ̀ Kùránì díẹ̀ náà nìyẹn. Ṣé kẹ́ ẹ̀ ń sìn níwọ̀nba? Gbọ́n mọ̀ pé bí báyìí anybody á ti mọ̀ bí báyìí igbó àìwọ̀ ni. Wọ́n á ti, ó yẹ kí anybody ti
Igbó yẹn gan dí.
Èyí tó bá yẹ pé àwọn tó bá yẹ pé àwọn igi tí wọ́n bẹ́ yẹn ni, tẹ bá dé báyìí ń gbà míì.
Igbó yẹn
Tó bá yẹ pé bí ọwọ́ àárọ̀ la wá ni, ẹ máa rí àwọn ọ̀bọ tó bá máa fò kákàkiri nínú igbó yìí.
Igbó yẹn dí. Ó ṣòro tọ̀.
Kò dẹ̀ sí ọ̀nà tí èèyàn kan lè gbà.
Igbó tó dí gan ni.
Bí báyìí ní ṣe lè, ìgbà kan ṣe lè mí fìkò bí àbí èèyàn kan gba bí báyìí wọ ibi báyìí. Yẹn kẹ́ jù báyìí ní ṣe ń fa mi trace ẹ̀ gbà bí èèyàn gba bí báyìí wọ ibí báyìí ni. Ìgbà tí máa dé wájú bẹ́ẹ̀ ṣe ló di brakata.
Torí bí ìjọ bí ojúpò ojú ẹsẹ̀.
Wá kó bí ó máa jẹ́ pé a rí ẹran tó forí tọ ibẹ̀ wá.
tó ń tọ
Àbí a tún rí àmì tí ìyá Bàlíkísù fún ara rẹ̀ sàmì síbẹ̀ tó jẹ́ pé àwọn sàbí ẹ̀ fi ń wá síbí.
tó fi Ṣàbẹ̀wò sí téèyàn ò mọ̀, tó kọjá òye ẹ̀dá.
téèyàn ò mọ̀, Tó kọjá òye ẹ̀dá. Tí bá ṣe ń gbá bí a ò mọ̀. Bàbá mi ẹ̀gẹ́ Yorùbá mi ní ìsìn.
Dàbí mọ́ báyìí rokoṣo láì sẹ́ni tí ń gbà.
Tí ń gbà. Tọ́ba ní kí n dé àwọn ọ̀nà tẹ́mi máa ń ṣe rè, àwọn ìgbà ni máa ṣe máa fílì àwọn ẹgbẹ̀gbẹ́ yẹn la máa tún ṣe. Tá máa lè ṣe ọ̀nà yẹn. Tí ọ̀nà yẹn gbà yẹn, tẹ́mi ṣe ọ̀nà òjú báyìí lọ ń gbà yẹn, èmi mo ṣe ẹ̀fẹ́. Ẹ̀fẹ́ mo ti ń fẹ́ yìí kó fẹ̀ dáadáa, mo fẹ́ try láti ní kí n mú flower síbí, kí n mú flower síbí láti lè fi tó fi gbé ní
àrùgẹ, kó fi rẹwà, ó yẹ kó rẹwà. Ẹ kú iṣẹ́, ẹ kú ìgbìyànjú.
N tó yẹ káwọn ká rí onírànlọ́wọ́ tó máa lè ràn wá ní.
Ẹ̀yin èèyàn wa káàkiri àgbáyé, ara ń tó yẹ kí àwa Yorùbá ká múra sí rèé o. Torí a mọ̀ ranpá kankan kan sáwọn nǹkan oní nǹkan tiwa rèé o, tó yẹ ká gbé gẹ̀gẹ̀gẹ̀. Kó má jẹ́ pé tòun olóhun nìkan ni ó máa jọ wá lójú. Ẹ jẹ́ kí tiwa náà ó jọ wá lójú. Ká gbé gẹ̀gẹ̀gẹ̀. Kò sí ohun tó burú bẹ́ẹ̀ bá lo owó yín láti fi ṣèrànlọ́wọ́ fún ibí kó dáa sí jù báyìí lọ, kó rẹwà sí jù báyìí lọ. Ẹ mú bí gẹ́gẹ́ bí ara ibi àyẹ̀wò, ẹ wá bí tọmọtọmọ, ẹ wá ṣàyẹ̀wò, ẹ wá ṣàbẹ̀wò síbí. Ẹ wá ṣàbẹ̀wò síbí. Ẹ wá wo, ẹ wá gbọ́ àwọn ìyanu tó ti ṣẹlẹ̀ níbí yìí tó ṣe mí ní kàyéfì
púpọ̀. Ẹ rí i pé àpẹẹrẹ aláǹtakùn náà ni.
Lábàá yìí mo sọ pé ó ta.
Tí ewé kì í
Ewé kì í fọ́ ẹ̀ ń pàpẹ̀rẹ̀ náà tẹ́tí.
Àpẹẹrẹ rèé o.
Tẹ́tí lóòótọ́.
Bẹ́ẹ̀ ni.
Pé tó bá jẹ́ kíní tó.
Gígé tán ti gé àwọn igi yẹn.
Ó wà ní kíni.
Bí ó ṣe ta lọ nìyẹn.
Bó ṣe máa ń nígbà náà ni.
Bó ṣe ta ọkùn dí gbogbo ẹ̀ lọ nìyẹn.
Gbogbo orí sàárè yẹn lọ nìyẹn lórí rẹ̀.
Káì. Bọ́n tiẹ̀ gé síbẹ̀, ó tún sì fi àmì hàn. Ọba ńlá Elédùmarè, ọba tó jọba lọ. Ó gbé iyì àtẹ̀yẹ wọ Bílíkísù alága wúrà Queen Sheba. Ó ṣé o. Gbogbo àwọn tó ń wò mí káàkiri orílẹ̀-èdè àgbáyé, gbé iyì àtẹ̀yẹ wọ àwọn náà. Ó gbé òkìkí wọ̀ wọ́n, òkìkí ire, òkìkí ayọ̀, gbé wọ àwọn náà. Gbé iyì àtẹ̀yẹ wọ èmi náà àti gbogbo àwa tá a jọ ń ṣiṣẹ́ pọ̀ níkànnì Yorùbá Gidi TV. Òkìkí ire gbé wọ ayé ti àwa náà níkànnì Yorùbá Gidi TV, àtèmi àti gbogbo àwọn tá a jọ ń ṣiṣẹ́ pọ̀. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò. Ẹ máa pín fídíò yìí kiri kó rìn jìnnà. Ẹ share ẹ̀ kó lọ jálejako kí wọ́n lè mọ̀ pé ńlẹ̀ Yorùbá kì í ṣeré o. Nílẹ̀ Yorùbá, aláwọn nǹkan àmì, aláwọn nǹkan mèremère, aláwọn nǹkan ìṣẹ̀ǹbáyé. A ní àwọn ọ̀pọ̀ àwọn akọni tí orí ṣàdá nílẹ̀ wa. Ṣùngbọ́ ni wọ́n pè títí tí tó di Sábà. Sábà ni wọ́n pè títí tí tó di Ṣẹ́bà. Oríṣiríṣi ìtàn ni wọ́n ti kọ nípa ẹ̀. Àwọn kan tiẹ̀ kọ wípé ará South Arabia ni, gúúsù Arabia. Àwọn kan wípé ọmọlẹ̀ Ethiopia ni. Bíbélì fìdí ẹ̀ múlẹ̀ pé obìnrin dúdú ni, adúláwọ̀ ni.
Dúdú ni, kò tẹ̀ pupa.
Àwọn òyìnbó mọ̀ yàwòrán ẹ̀.
Yẹn náà dúdú ni. Fọ́tò yẹn náà dúdú, kò pupa. Orí ẹ̀ ló, irun ẹ̀ ṣe ló ṣáná bí ìwẹ̀ pé ojú ẹ̀ yẹn. Ọlọ́run tóbi lọ́ba, kábíyèsí Ọlọ́run. Ọlọ́run tóbi, Ọlọ́run dáhùn sáyé àwa yẹn.
Àwọn òyìnbó máa ń fẹ́ ṣàpèjúwe ẹ̀ ńgbà wọ́n ti rí pé n tó dáa ni, bíi pé aláwọ̀ funfun bíi tiwọn ni.
Tó bá jẹ́ pé báyẹn ṣe ń jẹ́ ẹ̀ pé wọ́n lè rọ́nà láti fi gbé. Wàhálà ẹ̀, ó dàbí pé nǹkan fúnra mi, wọ́n á fẹ́ pa mí sí, wọ́n á gbé lọ. Ní nǹkan tí ẹ bá ẹ mọ̀ kéèyàn dúró, kí káwọn èèyàn like 50 dúró, kí làágùn máa bò wọ́n lára pẹ̀lú rọ̀gbọ̀n pẹ̀lú kíní wọn.
Kéèyàn máa làágùn.
Tọ́dẹ̀ ń ṣe lé lórí pé dandan kọ́ ní fọ́tò ẹ̀yà, kọ́ ní fọ́tò àtọ́ máa rí à. Ó kàn pa ẹni tó wà, ó kàn gba orí ẹ̀ bá a tún tẹ̀ ẹ́, a tún gba orí ẹ̀, a tún tàbí kéèyàn jẹ́ surprise fún èèyàn.
Nǹkan ó tún orí wọn, ara everybody ó mọ̀ dìde ni.
Ó sì ń gbọ́ fúnra mi.
Ṣe lórí yóò mọ̀, Orí yín yóò mọ̀ dìde gan-an.
Alhamdulilayi. Orí mi dìde gan. Mo rí ìyanu.
Kì í kàn ṣe lásán.
Lásán kẹ̀. Nǹkan tí ìran mi bá.
Ìṣẹ̀dá tọ́lọ́run dá, tẹ́lẹ̀dùmarè dá lọ́nà àrà ni. Èmi ti kàtàn nípa ẹ.
Ha, wàláì, wàláì. Àtijọ́ yẹn, lèmi fúnra mi wà mú ìbà lóye kúndùn bí ẹ bá bẹ́ẹ̀ sì ní túnṣe fún ara mi.
Nígbà yẹn náà ti rí, ó mọ̀ọ́mọ̀ farahàn yín ni.
Ẹ mọ kọ́kọ́rọ́ yẹn, mo kàn mú kọ́kọ́rọ́ yẹn nígbà tí mo jóyè, mo kàn mo fẹ́ gbọ́n mi kọ́kọ́ gbà. Ìdí mi wà ní ẹ̀bùn mi ìníṣẹ́ ọwọ́ tí mo ṣe
Ẹ̀ kà á sí ńgbà náà.
Ẹ ti mi ò kà sí.
Láì mọ̀ pé tí ó sì wá gbé yín ga kọjá bẹ́ẹ̀ ṣe lérò ni.
Mi ò mọ̀. Bó wà tó wá di tó wá tó stage kan
Toró sì máa gbé yín ga gan.
Àmín o. Tó wá tó stage kan lẹ́gbẹ́ ẹ̀kọ́ mi kọ́kọ́ gbígbà, òun ò ní jẹ́ ìwọ̀. Irọ́ wọn ò kí mú dání. Pé mo ṣe mú kọ́kọ́rọ́ fún mi Pé mi ló tọ́ sí.
Pẹ́yìn ló tọ́ sí.
Ẹ́, mo ibẹ̀ sí. Gbọ́n wá ọjọ́ yẹn tí mo rá mi yẹn, ó sojú bàbá yìí.
Gbogbo ẹlẹ́sìn ni mo wá ṣàdúrà bí.
Gbogbo ẹ̀sìn níwájú, gbogbo ẹ̀ńdọ̀ níwájú, kò sẹ́ni tó kì í débi.
Torí pé ibi àmì Ọlọ́run ni.
Ibi àmì nù. Ọlọ́ṣe wòlíì kan wá ibà yẹn. Lẹ́yìn jẹ́ mẹ́ta, ok, wòlíì kan wá lẹ́yìn báyìí, lẹ́yìn jẹ́ mẹ́ta tó sọ pé On the January 1st.
On the first.
Ibi àmì Ọlọ́run la wà yìí.
Wá ṣe prayer tó kéré, wá ṣe everything, wá ṣe ìṣòro pàápàá.
Ibi àmì Ọlọ́run la wà yìí.
Àmì Ọlọ́run ni, wàláì.
Kábíyèsí rẹ̀ Olódùmarè.
Bí àjọ ló máa ń surprise mi níbẹ̀, ó máa dán ṣáà ni. Tí mo yóò wá bẹ́ẹ̀ gbé tọ́sẹ̀ 2 Ẹ̀ 2008 mo ti wá sí gbẹ̀yìn.
Ní ibi orí èrè. Ẹ ṣeun o.
Ìgbà tí ìbò mo níyàn tó fẹ́ mú wa tí ìwé mo lóko ní. Mo bẹ́ẹ̀ pè ní àwọn bóyá ó yá.
Ẹ lọ pé èjì ó gbé àwọ̀ Ilé Ifẹ̀ o. Àwọ̀ oníṣe àwọ̀. Ọ̀yẹ̀kú méjì àwọ̀ Ilé Ifẹ̀ o.
Wọ́n ní ìlú, odidi ìlú kan níbí yìí tẹ́lẹ̀. Kódà kí Bílíkísù alága wúrà ó tó lọ rè bá Sólómọ́nì. Ìbéèrè kan wà tí mo fẹ́ béèrè lẹ́ẹ̀kan tí mo gbàgbé. Báwo ni Bílíkísù alága wúrà ṣe wá fo òkun tó fi dé ibi òkun Mediterranean? Mo tiẹ̀ fẹ́ béèrè nǹkan kan lẹ́ẹ̀kan, mo gbàgbé. Ohun tí mo fẹ́ béèrè ni wípé báwo ni Bílíkísù alága wúrà, báwo ló ṣe fo òkun Mediterranean? Ẹ̀kọ́ bá fẹ́ lọ sí kìíní sí àáfò òkun, bó ló ṣe fòkun Mediterranean sì kọjá?
Ẹ̀rù pé táàmù gbà yẹn, Ọlọ́run fún wọn ní agbára. Àwọn náà máa ń rìn bí àǹjọ̀nú nígbà yẹn. Gẹ́gẹ́ àwọn ìrìn àjò wọn dàbí ìgbà tí ẹyẹ fò ìrìn àjò wọn gbà yẹn. Gẹ́gẹ́ bí ọdún náà ṣe kànú Kùránì gbà yẹn pé wọ́n ní ó di òun pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ ẹ̀ di afẹ́fẹ́ kọjá lórí òkun yẹn nígbà yẹn. Ti bá rí nìyẹn.
Ẹ ṣé, ẹ ṣé. Aga o. Báwo ọmọ Ísírẹ́lì náà ṣe lọ, wọ́n ṣe rìn ní orí òkun, ó gorí òkun kọjá.
Àwọn ilẹ̀ tán fún náà ló sì dé ojú orí rẹ̀.
Bílíkísù alága wúrà. Bílíkísù, Bílíkísù, Bílíkísù alága wúrà. Bílíkísù, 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 Bílíkísù. Alága wúrà. Bílíkísù, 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 Bílíkísù. Alága wúrà. Ọkọ dìná, ọkọ domi, ọkọ domi. Ìyàwó di wúrà. Alága wúrà. Égbè, égbè, égbè. Bílíkísù, Bílíkísù, Bílíkísù.
Alága wúrà o. Bẹ́ẹ̀ rọ́ lọ́hùn. Wọ́n ti ń kọ́lé súnmọ́ Bílíkísù.
Ẹ lọ pé èjì ó gbé àwọ̀ Ilé Ifẹ̀ o. Àwọ̀ ní í ṣe àwọ̀. Ọ̀yẹ̀kú méjì àwọ̀ Ilé Ifẹ̀ o. Àwọ̀ ní í ṣe àwọ̀. Ìwòrì méjì àwọ̀ Ilé Ifẹ̀ o. Àwọ̀ ní í ṣe àwọ̀. Ìdí méjì o, àwọ̀ Ilé Ifẹ̀ ni wọ́n o. Àwọ̀ ní í ṣe àwọ̀. Ọ̀bàrà méjì o, àwọ̀ Ilé Ifẹ̀ o. Àwọ̀ ní í ṣe àwọ̀. Ọ̀kànràn méjì o, àwọ̀ Ilé Ifẹ̀ ni o. Àwọ̀ ní í ṣe àwọ̀.
Our Saviour's Anglican Church. Àwọn church ọlọ́jọ́ pípẹ́. Kẹ́ ẹ lè bá a mọ ọ̀nà tẹ́ ẹ bá fẹ́ wá bá ṣe ń ya àwòrán títì fún yín o. Ẹ ti mọ̀ pé ẹ rí cemetery kan, ẹ rí church Our Saviour kan. Gbogbo àwọn nǹkan tẹ́ ẹ máa rí lójú ọ̀nà nìyẹn. Ọ̀nà yẹn ò dẹ̀ kò fi taratara dáa. Kẹ́ ẹ gbé truck ní kẹ́ ẹ gbé tẹ́ bá ń bọ̀. Ẹ tí mọ́tò ẹ̀ bá dẹ̀ ga, tí ó bá lè wọ̀ gbé truck wá, bá ti débi tọ́nà ti dà, kó páàkì, kó gbọ́kadà.
Ìrosùn méjì o, àwọ̀ Ilé Ifẹ̀ o. Àwọ̀ ní í ṣe àwọ̀. Ọ̀wọ́nrín méjì o, àwọ̀ Ilé Ifẹ̀ ni o. Àwọ̀ ní í ṣe àwọ̀. Ọ̀ṣà méjì o, àwọ̀ Ilé Ifẹ̀ ni. Àwọ̀ ní í ṣe àwọ̀. Ògúndá méjì o, àwọ̀ Ilé Ifẹ̀ ni o. Àwọ̀ ní í ṣe àwọ̀. Ìrètè méjì, àwọ̀ Ilé Ifẹ̀ ni o.
Dò ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Masali kaori baya kasaida ya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó o ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +23470254754.
27. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.